Bonjour la classe! Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ èdè Faransé. Ohun tí a ó máa gbé yẹ̀wò lẹ́yìn ni mẹ́ta nínú àwọn ọ̀rọ̀ Faransé tí ó sábà máa ń nira fún àwa Yorùbá láti pè dáadáa nígbà mìíràn. Pàápàá jùlọ fún àwa tí a bá kọ́ èdè Faransé tàbí tí a kò gbé ilẹ̀ tí wọ́n ti ń sọ ọ́. Àwọn ọ̀rọ̀ mẹ́ta wọ̀nyí ni: àkọ́kọ́, bonjour. Kí ni mo pè é? Bonjour. Ìtumọ̀ ẹ káàárọ̀, tàbí wọ́n sì máa ń lò ó nígbà míì wípé láti fi sọ pé ẹ káàsán, àbí ká sọ wípé ẹ kú. Bonjour, bonjour, bonjour. A ó rí wípé nígbà mìíràn àwọn ẹlòmíì máa ń ṣàṣìṣe nípa pípe ọ̀rọ̀ yìí. Wọ́n lè pè ní bonjour àbí bonsoir. Ìyẹn ò dáa tó. Bí a ó ṣe pè é rèé, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́. Bonjour, bonjour, bonjour. Ẹ ṣeun. Ọ̀rọ̀ kejì ni monsieur. Monsieur. Kí ni mo pè é? Monsieur. Èyí tó ń túmọ̀ sí ọ̀gá tàbí ọkùnrin àgbà àbí sir. Àwọn Gẹ̀ẹ́sì máa ń pè ní sir. Monsieur, Mr, monsieur. Àmọ́ a ṣàkíyèsí wípé àwọn ẹlòmíì máa ń ṣì pè. Àwọn ẹlòmíì ò ní monsieur, monsieur àbí monsieur. Bí àwọn Faransé ṣe máa ń pè ní monsieur, monsieur. Bóun ni mo ṣe pè é? Monsieur. Lẹ́ẹ̀kan sí i, monsieur. Ẹ ṣeun. Ọ̀rọ̀ kẹta ni c'est fini. Kí ni mo pè é? C'est fini. Lẹ́ẹ̀kan sí i, c'est fini. Ẹ rí i wípé mo ní c'est, c'est. Mi ò sọ wípé sè. Ohun tá a ṣàkíyèsí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ c'est fini bí ìgbà tí wọ́n bá fẹ́ pe sé bíi sépèlébà, c'est fini, sé. Sé kọ́, sẹ́ ni, sẹ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀, c'est fini, c'est fini, kìí ṣe c'est fini, c'est fini, c'est fini. C'est fini. Tí n bá sọ wípé lápẹẹrẹ c'est fini, mo parí iṣẹ́, mo parí iṣẹ́ mi o, mo ti parí iṣẹ́ mi o, c'est fini, mo ti parí iṣẹ́ mi o, ó ti tán, mo ti parí iṣẹ́ mi o. Ká tó máa lọ, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ ìkágbá. Bonjour monsieur, c'est fini pour aujourd'hui. Bonjour monsieur, c'est fini pour aujourd'hui. Ẹ rí i pé nínú àpẹẹrẹ yìí, àwọn gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbé yẹ̀wò lónìí ló wà ńbẹ̀. Bonjour monsieur, c'est fini pour aujourd'hui. Ìtumọ̀ rẹ̀ lápapọ̀ ń jẹ́ bonjour monsieur, bonjour monsieur, ẹ káàárọ̀ sà o. Bonjour monsieur, ẹ káàárọ̀ sà o. C'est fini pour aujourd'hui. A ti parí ètò lónìí. Lápẹẹrẹ. Bonjour monsieur, c'est fini pour aujourd'hui. Tó máa lọ, a sì kí yín pé ẹ kú ojú lọ́nà ètò ẹ̀kọ́ wa lórí bí wọ́n ṣe ń pe èdè Faransé dáadáa lẹ́nu tí yóò sì dán mọ́rán. Ẹ pẹ̀lú wa ní ọjọ́ tó ń bọ̀, a ó ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ mìíràn tí a sábà ń fi àṣìṣe sọ. Tí ẹ bá fẹ́ kí a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan pàtó, ẹ kọ sínú kọ́mẹ̀ntì. Títí dìgbà náà, merci rẹpẹtẹ.